Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé fídíò yìí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá wípé a kú ọjọ́ mẹ́ta. Ọ̀dẹ̀ ọ̀dà bí ṣe dáadáa ni mo bá yín, dáadáa la máa wà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀ nífẹ̀ẹ́ lòmíì ṣe wá. Èmi ní tí ní tòótọ́, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ààyè ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ tí yín náà? Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ máa máa yọ fún gbogbo wa ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Èwo ni mo tún gbé wá fún yín lọ́jọ́ títí òní? Ó lágbára, ó lẹ́tìkẹ́. Èwo ni màá tún lò fún ná? Mo ní kí n wá fún yín ní ìròyìn ayọ̀. Tí mi bá tiẹ̀ dágbére fún yín nígbà tí mò ń lọ, mo á kí yín pé ẹ kúlé, ẹ kúlé la máa ń kí ara lé. Mo kí gbogbo wa pátápátá. Bàbá mi àti ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹni tó bá fẹ́ dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Mo gba òwe yẹn o. Kẹ́ tó sọ wípé mo gbà, èmi gan ti fún mo gbà 100% mo gbà. Lórí ọ̀rọ̀ àwọn bàbá wa àti àwọn kan náà la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ try láti wo ètò yìí, mi ò ní pẹ́ púpọ̀ bọ́, ẹ wò ó délẹ̀ kẹ́ wò ó tán. Torí pé kí ni ibi tẹ́ ẹ̀ rán mi níṣẹ́ dé gan, mo tún jẹ́ṣẹ́ ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀ Gania Fiji, ìròyìn ò táfojúbà, àyàfi ẹni tó bá débẹ̀ ló lè sọ. Òun ló fà á tí mo kọ́kọ́ sọ wípé tí mi bá tiẹ̀ dágbére fún yín wípé mò ń lọ sí Kútọ́nù, bọ̀ máa kí yín wípé ẹ kú ilé, wípé mo iṣẹ́ tí gbogbo wa náà ni o. Pé mo bá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá láti òkè délẹ̀, mo bá yín lọ, a lọ kí Chief Sunday Igboho Òòṣà, owó bàbá Dami, ọkùnrin ẹyọ kan ṣoṣo bí igba igba àti igba ọkùnrin náà jẹ́. Kí Ọlọ́run tó láyé tó lọ́run kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ náà la gan ni bàbá wa Professor ẹ ṣáà ti mọ bàbá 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 lọ́n jẹ́ fún àwa, bàbá Akíntóyè. Kọ́lọ́run jẹ́ kẹ́mi ọlá wọn kó kán pẹ́ fún wa ní ti dáadáa. Bẹ́ẹ̀ náà la tún rí àwọn bàbá wa tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ owó, bàbá wa Lágbàlá, àfojúkan àwọn náà. Bẹ́ẹ̀ náà la rí mass burial, mass b ọkùnrin ogun, àwọn náà pàdé wa ní Kútọ̀nù. Mo rò pé tẹ́ bá ń wo àwòrán tó wà ní lójú òpó wa yìí, ẹ máa rí mi ń bẹ̀, ẹ máa rí Chief Sunday Igboho, ẹ máa rí bàbá wa Lágbàlá. Bẹ́ẹ̀ náà ni mass b Olúwatósìn tẹ́ mọ̀ bí ẹni mowó, gbogbo wa lẹ̀ ń wò ń bẹ̀ ń. A máa gbé ti bàbá náà jáde, tí bàbá wa Akíntóyè, àfojúgán ní àwọn náà, ẹ jẹ́ ká gbé tiwọn náà jáde. Tí bàbá leléyìí, kọ́lọ́run jẹ́ kán pẹ́ fún wa. Èmi àti bàbá, èmi àwa méjèèjì, àwọn lẹ̀ ń wò yẹn. Ẹ ṣé gan ni, ẹ bá wa gbé ti àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà, ẹ bá wa gbé wọn síbẹ̀. Àbọ̀ táwa mú wá fún yín ni wípé wọ́n lẹ́ni tó bá fẹ́ dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Àwọn tó ní àwọn bàbá kówó jẹ, Chief Sunday Igboho kówó mì, àwa fojú rí wọn. Bọ̀ àwọn tó hàn kówó jẹ, tó hàn dẹ̀ kówó mì, àmọ́ ibi tá a fẹ́ wá wọn sí. Gbogbo àwọn kan tó ń sọ wípé kò yẹ ká dárìn àjò yìí, kò yẹ ká dá sí méjì, tí òun wá bó ṣe lè hùn kó mọ wípé ká dá sí méjì. Ìgbòho ṣènìyàn, bàbá dẹ̀ ṣènìyàn. Àwọn èèyàn bíi tí wọ́n ṣọ̀wọ́n, tó dẹ̀ jẹ́ wípé lótìtọ́ àti òdodo láàárín méjì èmi àti yín, a mọ̀ wípé àwọn èèyàn bíi tí wọ́n ṣọ̀wọ́n. Èmi mò ń sọ fún yín, mo dẹ̀ fi ń dá yín lójú sẹ̀. Àní tí ìyá Onítìrí tó bá bọ́ta lọ́jọ́ títí òní, ta dẹ̀ rí wípé òtítọ́ ló gbé sọ́wọ́, kí ló fà á tá à ní tẹ̀lé? Kí ló fà á tí a ní tẹ̀lé? Gbogbo nǹkan pátápátá tí à ń ṣe ta fi sọ wípé ìrìn àjò yìí kọ́lọ̀ ń jẹ́ kó bọ́ sí kíákíá. Táwọn bọ́ síta torí wípé àwọn fẹ́ orúkọ, wọ́n ń fẹ́ ipò, Wọ́n dẹ̀ ń fẹ́ wọ́n ń wá iyì tipátipá. Wọ́n dẹ̀ ní o ò ní ìdá ti béèrè respect lọ́wọ́ èèyàn kan. Ìwà tó bá hù, òun ló máa deserve wípé okay, ẹni yìí deserve pé kí n fún ní respect. Ẹ understand? Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú ìyá Onítìrí. Mo fi ń sọ fún yín, gbogbo ẹni ni mo fi máa ń sọ. Èmi ò bú ìyá Onítìrí, mi ò dẹ̀, mi kò ń ṣe ní kò tó wá gbéra wọn síbẹ̀, wọn ń ṣe ní àrífín níwájú anybody. Bọ́n ti wá jẹ ní àrífín tó ń so nǹkan mọ́dì, tó wá fi wọ́n ń wọ́, tó fi wọ́n ń wọ́ gbogbo everywhere. Gbogbo ibi tí ẹ bá ti gbọ́ wípé ó ń rí Onítìrí fín, wọ́n ní kò ṣàdédé ń bínú, kinní kan ló máa ń fà á. Ẹni yìí ló fà á. Ṣebí Ìgbòho là ń rí yìí? Ẹ wò gbà tí àwọn Lady K, àwọn ọmọ Ọbásanjọ́, ìyàwó ọmọ Ọbásanjọ́, bàbá Èkìtì, Ọmọlúkà, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn tán dìde, wọ́n lọ rí Ìgbòho, wọ́n rí Ìgbòho sójú. Ìgbòho ṣe wá lálejò, ó welcome wa, a jọ sọ̀rọ̀ tó pọ̀. Ẹ́ ìyá dà, ìyá ń kọ́? Gbogbo ẹ̀yin tí ẹ dúró tẹ̀ ń sọ wípé ẹ jẹ́ kí ìyá yìí ṣiṣẹ́, ṣebí nǹkan tó bá rí ló máa sọ wípé wọ́n ń ṣiṣẹ́ ẹ̀. Gbogbo nǹkan tí àwa ń gbégbèsè wípé okay, báwo la fẹ́ ṣe, ẹ jẹ́ ká ní account kan náà kó lè jẹ́ wípé tìran Yorùbá ní ìgbàkigbà tí a bá máa sọ wípé orílẹ̀-èdè wa ti bọ́ sí, a ní sọ wípé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ wá account. Ẹ̀yin ọmọ Yorùbá, bí ojú $1 $1 lóṣooṣù, ẹ jẹ́ ká máa dá sí i. Ìgbà tí ò sí account, a sọ wípé kò sí account. Ìgbà tí account dé tán, ìyá yìí dìde, ó ṣe bí ẹni tó mi sápá lórí, ó gbógun, ó gbé ọ̀tẹ̀, ó lóun máa ní ìdí owó. Ó ní paperwork lásán máa lọ́ọ́ ní ìdí. Ó ní kí wọ́n fẹ́ fowó ṣe. Ìgbà tán tún máa gbé ọ̀rọ̀ ti òmìnira account dé, fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bá wa ká lọ látẹ̀yìn, ìyá yìí promise wa ni. Ó ní fún àwọn security ni, ó ní within 3 months wọ́n máa close account yẹn. Ó fi gbogbo one way or the other ló fi wọlé sí wa ní àárín. Lẹ́yìn ìgbà tó wá rí wípé okay, ẹsẹ̀ òun ti wá tó lẹ̀ tán, tí àwa ti wá ṣí account tó jẹ́ pé fún ọmọ gbogbo ọmọ Yorùbá, tó bá tiẹ̀ wá náà fẹ́ kówó jẹ, á wá jẹ́ irú YSDM tó jẹ́ wípé àwọn èèyàn tán wà ń bẹ̀. Ṣé bí nǹkan tó bá jẹ́ èèyàn kan, èèyàn méjì, èèyàn bíi mẹ́ta, bóyá èèyàn bíi 10 gan ló lè sọ wípé ẹ fẹ́ kówó jẹ. Wọ́n mú jáde, wọ́n lọ fẹ́ kówó jẹ ni, ẹ má dáwó síbẹ̀, wọ́n fẹ́ kówó jẹ ni. Brother mi àti sister mi, wọ́n máa gbé account, àwọn náà máa gba account bọ́tà. Ṣebí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ṣe bóun ló ń sọ wípé bí ojú $1 $1 kẹ́yìn ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ẹ máa dá síbẹ̀, kẹ́ ẹ máa dá sínú ẹ̀. Ẹ́ ta ni ẹgbẹ́ títí wọn? Àwọn tó ń dé lọ́jọ́ kìíní àná tó ní ẹ̀mí sọ fún àwọn, àwọn màláìkà sọ fún wọn, àwọn angel sọ fáwọn wípé káwọn má ṣe ẹgbẹ́ ẹ́, káwọn má ṣe, káwọn má ní group. Ta ló wá bá wọn dámọ̀ràn eléyìí? Àwọn ẹgbẹ́ wo lọ́n jọ gbé kalẹ̀? Àwọn ẹgbẹ́ wo lọ́n jọ fi ọwọ́ sí? Tàbí ọ́nìgì kan ń dágbó ṣe? Ṣé èèyàn kan ló fẹ́ lọ ṣí account, irú account eléyìí ń sìn YSDM ẹ́ tó fi torí ẹ̀ ló ṣe pẹ́ tí account yẹn kó tó bọ́ síta, torí àwọn tó wà ní ìdí ẹ̀ tán fi ọwọ́ sí ọ̀ ń ṣe hate. Àwọn tó nífọ̀n tán lè kanná tán gbé document wọn jáde, àwọn ló fi ọwọ́ sí account yìí, tó dẹ̀ mọ̀ wọ́n, tó lè pè wọ́n jáde, tó lè bọ́ síta láti sọ̀rọ̀. Eléyìí tó ní kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ fowó sínsìn tán gbé kalẹ̀, ta ló bá wọn, ta ló wà ńbẹ̀ ńgbà náà? Irú eléyìí ń sìn YSDM, Yorùbá Wuyì ó mọ̀ nípa ẹ̀, Yèyé Dára ó mọ̀ nípa ẹ̀, Kóìkì ó mọ̀ nípa ẹ̀, Dr. Zabby ó mọ̀ nípa ẹ̀, Hajia Queen Ara ó mọ̀ nípa ẹ̀, Ọmọ Lúkà ó mọ̀ nípa ẹ̀, Bàbá Lẹ́kìtì ó mọ̀ nípa ẹ̀, Mr Fatai ó mọ̀ nípa ẹ̀. Ẹ máa sọ fún mi, ẹ wo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó mọ̀ nípa account tá à ń sọ yìí.
Nìdí adúró tá a ṣe meeting ni account tẹ bá fẹ́ ká bá yín polówó, à ń láti mọ ìdí ẹ̀. Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀? Ẹ̀yin wo lẹ jẹ́ signatory? Gbogbo ìgbésẹ̀ yẹn la gbé torí pé kí ni ó ń déwájú, ó ń dẹjọ́, ó máa ń dẹ́yìn, ó ń da sọ̀mà ni. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, torí pé kí ẹnu wa kó lè gba ọ̀rọ̀ ní ọjọ́ iwájú, òun làwa ṣe gbé gbogbo ìgbésẹ̀ yẹn o. Nínú eléyìí tó ń kó tí ó ń kó àwọn ọmọ Yorùbá lọ bó, a dúpẹ́ fún àwọn tó jẹ́ wípé wọ́n ti mọ, wọ́n ní ajáwé sọ́wọ́ ọ̀tún, ajáwé sọ́wọ́ òsì. Àwọn kan ti mọ̀ tún lọ́tún sí, wọ́n ti mọ̀ sí lọ́sì. Òwe yẹn, ẹ bá mi tún ṣe. Àwọn kan tí wọ́n ti ń jí sáyé, wọ́n ti mọ̀ wípé irọ́ ọ̀pọ̀ nírọ́ òun nìyá yìí ló wá tà fún wa lọ́jọ́ kìíní àná nígbà tó ń gbé wa mọ́ra, tí ìyá Ṣàlíkú, ìyẹn Queen Elizabeth, lórí program. Mr Fatai, ẹ jẹ́ bá wa kọ lẹ́tà, ẹ bá wa kọ lẹ́tà, ẹ bá wa kọ sí Queen Charles, ẹ bá wa ṣe kinní kan. Ó yẹ kí wọ́n dẹ̀ lè lọ bẹ̀ ń sìn, tàbí káwọn náà tiẹ̀ wà nínú àwọn tó ń invite ìgbà tán wá fẹ́ tán fẹ́ gbádé sórí Queen Charles. Gbogbo àwọn nǹkan yẹn, ẹnu dúdùn yẹn nìyá yìí ló fi wọlé sí wa lára, táwa náà ń wò gẹ́gẹ́ bíi wípé ó jẹ́ nǹkan kan. Kò jẹ́ nada, kò jẹ́ nothing. Ó jẹ́ èèyàn náà bó gbogbo nǹkan tó fi ra èpè yẹn, ó kàn ń fi orúkọ Ọlọ́run. Tó bá tún bọ́ sí orí afẹ́fẹ́ ń sìn, ẹ ní ìdá tí máa listen sí nǹkan kan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ concentrate, ẹ gbójú síbi tí ẹ lọ, ẹ má divert, ẹ má divert. Ìgbà tán láwọn declare òdìndí, ó jẹ́ nǹkan tó ń bani nínú jẹ́ fún àwọn kan. Àgbà ọkọ gbọ́ná, èèyàn pé ọmọ 70 years àbò pé ọmọ 80 years, ó wá fẹ́ lọ fi ẹjọ́ ẹ̀, ó fẹ́ fi lọ sùn. Ìwọ́jọ́ ọmọ 50 or ọjọ́ ọmọ 40 years old, ó wá fẹ́ lọ rojọ́ ẹ̀ fún. Ṣó mọ bóun ṣe ṣe kékeré ni? Fún àwọn kan tó sì ń wí ìwíkíwìí, ìsọkísọ, èròkérò, tó sì ń rò wípé ìyá yìí ní nǹkan kan lọ́wọ́, ó ṣe ní láàánú fún wọn. Àgbà ò kọ́gbọ́n. Èèyàn kan sọ fún mi ní ìrìn àjò tí mo lọ yìí, tó ní ó ká òun lára wípé odindi professor ní Amẹ́ríkà, táwọn bá sọ̀rọ̀ lọ́ta ìsọ̀rọ̀ bọ̀, tó máa sọ fóun wípé náà yóò ní tìrí ó ń ṣe. Mo ní ẹ má rò bẹ́ẹ̀. Ó ní doctor degree, ó jẹ́ whatever, bóyá ó jẹ́ professor, yeah, ó jẹ́ professor, any degree tó bá ní, tó bá wùn kó o ní, kò kọ́ ọgbọ́n. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé kékeré kan. Ìwọ tó bá jẹ́ nurse, ẹ máa rí wípé ní ayé àtijọ́, ní ìgbà wáṣẹ̀, ṣé mọ̀ wípé nọ́ọ̀sì wà tàbí kò sí nọ́ọ̀sì? Nọ́ọ̀sì wà, brother mi àti sister mi. Wọ́n lọ ń kọ́ ni ní ìlú òyìnbó tá a wà yìí náà. Láyé ìgbà kan, wọ́n máa kọ́ iṣẹ́ nurse tí ò ju bóyá bíi a year course lọ. O ò ní ìdá tí ṣe exam, irú eléyìí tó máa ṣe exam tó jẹ́ pé tó bá fail, you are in your own, you are in trouble. Ẹ understand sẹ́yìn? Irú course oríṣiríṣi náà dẹ̀ ló wà níbí bá. Ó bẹ̀rẹ̀ látòrí 3 years course. Tó bá fẹ́ ṣe àwọn courses mi, ẹ understand ṣe, o lè ṣe 4 years. Tó bá ẹ̀ṣẹ̀ wá níyẹn tán, tó bá tún fẹ́ lọ ṣe doctor, ó fẹ́ ní doctor degree, ẹ understand sí, o tún fẹ́ lọ ṣe another 5 years. Kí ni mo fẹ́ lò fún yín bẹ̀yẹn ni wípé any profession tó bá wùn kó o ní, o lọ kọ́ iṣẹ́ ẹ̀ ni. Ẹ̀gbọ́n, nǹkan tí mò ń sọ, ẹ má jẹun wọnú ẹ̀mí lọ. Ó lọ kọ́ iṣẹ́ ẹ̀ ní, ìyẹn ò ní kí ìwọ tó lọ kọ́ṣẹ́ engineer ń sìn, làákàyè ò lè ṣí sí ẹni tó jẹ́ doctor, ẹni tó jẹ́ nurse. Ẹ understand sìn? And tẹ́ bá dẹ̀ wo field medical doctor or anything healthcare, ó pọ̀, ó fẹ̀ rẹpẹtẹ, ó fẹ̀ gan-an ni. O lè jẹ́ nurse kó má tiẹ̀ ṣiṣẹ́ ní hospital, ẹ understand sìn? O lè jẹ́ nurse kó jẹ́ pé bóyá oògùn ló kàn ń deal pẹ̀lú oríṣiríṣi. Kí ló mú mi tí mo fi yà ní gbogbo ibi tí mo yà lọ yìí ni wípé ẹ má jẹ́ ká fi ojú máa wò ó wípé àìlèyí à odindi doctor ó wà pẹ̀lú lágbájá kan. Kò matter, ó lọ kọ́ iṣẹ́ tó fi jẹ́ doctor ni.
Ó lè làákàyè ẹ lè má pé lórí ibi tí ẹ̀yin ń fojú ẹ̀ wò yẹn. Tí nǹkan tí mò ń sọ yẹn tó bá yé yín, brother mi àti sister mi, ẹ jẹ́ kí n rí yes, ẹ bá mi fi comment sílẹ̀ lórí fídíò yìí. Ṣé mo wípé mi ò ń sábà ṣe live mọ́ torí ààyè náà ni, recording wọn ni mò ń ṣe, mò ń record ẹ̀ ni. Torí ẹgbà ìgbà tẹ́ bá pàdé ẹ̀, ẹ bá mi fi comment yín, ẹ bá mi fi sílẹ̀ ńbẹ̀. Ẹ dẹ̀ bá wa share ètò yìí. Ẹ ṣe rí ibi tí ọwọ́ wà báyìí yẹn, ẹ máa tẹ like ńbẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ rí like, ẹ má gbàgbé o, because àwọn kan máa ń gbàgbé ni, èmi náà máa ń ṣe èmi náà bẹ́ẹ̀. Ẹ bá mi like fídíò yìí, kẹ bá mi share, kẹ bá mi fi comment yín sílẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Títorí ẹ má jẹ́ ká fi ojú wò ó wípé èèyàn kan ó jẹ́ bákan láwùjọ wá ìta bá rú nǹkan báyìí lọ́wọ́ ẹ̀. Ibi tí làákàyè ẹ mọ nìyẹn. Professor, irú professor wo lo ní? Irú doctor degree wo lo ní? Ẹni tó ń ṣe carpenter, òun náà lè ní doctor degree now. Ṣebí ní ojú ọ̀nà tiẹ̀ ni. Ẹ wá fẹ́ gbé ọ̀rọ̀ marriage and relationship, ẹ fẹ́ gbé lọ́ba tí ò l'idea nípa ẹ̀. Tẹ́ bá fẹ́ gbé ọ̀rọ̀ marriage and relationship, ẹ gbé lọ bá àwọn tó jẹ́ wípé ìlànà yẹn náà wà. Bí ò bá tiẹ̀ lọ sí school, ó l'idea, ó ní ó ṣe course, ó ní ṣe àwọn nǹkan kan lórí ẹ̀. Ẹ ti understand nǹkan tí mò ń sọ? Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ ká wò ó wípé àwọn kan ló wà lẹ́yìn, àwọn kan ló wà ń bẹ̀. Wọ́n lè ní anything, kó jẹ́ wípé ọpọlọ wọn ò gbé nǹkan tó wà nílẹ̀, kó jẹ́ wípé do as I say, òun ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Brother mi àti sister mi, ìfàsẹ́yìn tí ìyá yìí tó wá fún wa nínú ìrìn àjò wa, ó ti tó gẹ́. Tó bá jẹ́ pé láyé ìgbà yẹn ni, wọ́n máa ti pé bàbá wa Mr. Fatai Ogunribido, ẹ bá bá mi kọ lẹ́tà, ẹ bá mi congrats Charles, Queen Charles, sorry, Prince Charles, ẹ bá wa kọ lẹ́tà láti lè congrats wọn, kíní kan kíní kan, gbogbo ẹ̀ pátápátá. Brother mi àti sister mi, irọ́ ló bá dé, irọ́ ló bá dé. Ẹ kúrò, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà fún. Ẹ jẹ́ ká kúrò lẹ́yìn àwọn people yìí. Ìgbà tán láwọn declare odindi a whole Yorùbá nation, tán láwọn declare lórí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, orí platform Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ nìkan. Ìjìnlẹ̀ ò tí ì jáde ńgbà yẹn, lórí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ nìkan. Fún ìrìn àjò àti àfikún àwọn iṣẹ́ tí mo lọ ṣe, mo ti ní ẹ̀ láti wo fídíò ìtàn. Ẹ má kàn wò kẹpa, ẹ wò ó tán, òun ló máa fi yé yín. Àwọn ìpolówó ọjà tí ẹ sanwó fún, àwọn ìrìn àjò, àwọn ìgbésẹ̀ ẹ̀kan tí mo gbé nígbà tí mo lọ sí Nàìjíríà, òun náà ni mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́ audio yìí. Ẹ jẹ́ ká lọ sí tòkè yẹn, yẹn tó lọ sókè yẹn, number one to yà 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 yẹn wà òkè.
Báwo lẹ̀yin ṣe gbọ́rọ̀? Ẹ bá mi lọ music yẹn. Ṣe gbọ́ díẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation?
Ṣé volume ẹ jẹ́
Yorùbá Nation tán ní ká pín.
Bẹ́ẹ̀ni.
Òkè, ẹ gbọ́ nípa ẹ̀. Ok, báwo ni ẹ̀yin ṣe, kí lẹ rí sí?
Ẹni tó lead ń gbà yẹn.
N tó sì ń lead lọ ń sìn tí yóò sọ fún yín pé òun ti filẹ̀. Yàtá, kí lorúkọ onítọ̀hún? Kí lorúkọ onítọ̀hún?
Sunday Igboho.
Sunday Igboho lorúkọ onítọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ṣé túmọ̀ ẹlòmíì tó lead?
Ah, òun nìkan náà mo mọ̀ o.
Òun nìkan lẹ mọ̀? Sunday Igboho lẹ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Yóò dáa fún yín tí ó pọ̀. Ìgbòho òòṣà nìyẹn tàbí?
Bẹ́ẹ̀ni.
Ok.
Sunday Igboho.
Ẹ Sunday Igboho kò tí ì rẹ̀ ó ìmọ̀ Ọlọ́wọ́ òkè yìí náà gbọ́.
Wọ́n ló wà ní Benin. Bẹ́ẹ̀ni.
Bọ̀ báwo lẹ ṣe wá rí sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn? Kí lẹ rí sí pẹ̀lú ẹ̀? Tàbí ṣé ẹ ń enjoy, ẹ wà òkè nínú Nàìjíríà yìí? Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn gan fọhùn bí èèyàn.
Kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Ìyànjẹ ní gbogbo ọ̀nà.
Ìyànjẹ ni. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ìdí tá fẹ́ fi pín, ṣe mọ ìdí ẹ̀?
Under ìyànjẹ náà ní gbogbo ẹ̀ náà fẹ́ wà.
Ẹ ṣe mọ̀ pé kò ń ṣèyànjẹ nìkan. Ṣẹ́yìn mọ̀ wípé normally kò yẹ ká jọ jẹ́ nǹkan kan náà? Ẹ mọ̀ yẹn?
Mo mọ̀ bẹ́ẹ̀ mọ̀ tipẹ́tipẹ́.
Kí ni Ẹ kí ni reason tẹ́yìn, kí lẹ fi mọ̀ tí ó tá a fi gbọ́? Ẹ má jẹ́ àsọyàn jẹ, ẹ má jẹ́ ká sọ, ẹ jẹ́ ká gbéyàn jẹ sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ni rí, kí lẹ̀yin rí tẹ́ fi wò wípé kò yẹ ká jọ wà?
Ẹ́ẹ́, ṣe rí gbogbo èyí tí ẹ bè lọ́wọ́ mi náà, kì í ṣe fault yín, kì í ṣe fault mi. Àwọn bàbá tó dàbẹ̀ pé bóyá torí ọ̀rọ̀ tán fẹ́ mọ rí, àwọn ló kánjú. Mo máa ń sọ dáadáa, time tó yẹ, first time tó yẹ ká tẹ̀ fún Nàìjíríà lómìnira kọ́nà fún wa ní independent. Torí àwọn èèyàn sì lókà.
Ok, kò yẹ kó tí dá kò tí ì yẹ kán dá wa sílẹ̀ ńgbà yẹn, ó yẹ kán máa sìn wá.
Àwọn èèyàn sì lókà bẹ́ẹ̀.
Ẹ ká máa sìn wọn tàbí kán máa tọ́ wa bí ọmọ.
Ká sì máa tọ́ wa sọ́nà.
Kán jẹ́ kọ́wọ́ wa tó rí ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Torí ọ̀pọ̀lọpọ̀ ńgbà yẹn, wọ́n sì wà ní local place. For example nísìn, wọ́n nígbà yẹn gan wọ́n máa ń bẹ̀yàn lọ school ní set get. Ìgbà yẹn gan kò jọ bíi pé èèyàn wọ yunifásitì nísìn, kò tí ì ní parí gan.
Ìgbà yẹn náà dẹ̀ ló jẹ́ wípé wọ́n fi ẹ̀sìn ní ẹ láti lọ school, wọ́n máa change orúkọ yín.
Everything. Ló máa bẹ́ẹ̀ náà.
Yeah, bẹ́ẹ̀ ni, wọ́n máa change orúkọ o láti jẹ́ mùsùlùmí tàbí kó lọ. Àwọn mùsùlùmí gan yàn wọ́n jẹ́ ńgbà yẹn.
Ẹ ṣe mọ̀.
Christian ló jẹ́ kinní jù. Wọ́n dẹ̀ máa change, tó bá fẹ́ lọ school, á change orúkọ ẹ̀ so that wàá lè jẹ́ ọmọ Christian.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn mọ̀, ṣe mọ̀ pé àwọn ìbò tó wá colonize wa ń gbà yẹn, àwọn ò mọ̀ ń pa àwọn òòṣà yìí bẹ̀tí wọ́n ń wò pé òòṣà tẹ̀ ń ṣe tó jẹ́ pé ẹ̀jẹ̀ lẹ fi ń ṣe, àbí kẹ́ mọ́ fi àwọn nǹkan míì rárá, nǹkan míì, àbí aláboyún nǹkan kan.
Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀, kò sí nǹkan.
Brother mi àti sister mi, àwọn interview, àwọn ẹni tí mo lọ ṣe interview fún gbogbo òun ni mò ń play nínú ẹ̀ fún yìí. Mo nígbàgbọ́ wípé ó máa clear ní ọ̀dọ̀ yín. Nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ béèrè ń bẹ̀ ni wípé nínú ìrìn àjò yìí, àwọn wo ló tiẹ̀ mọ̀ tó ń lead fún ìrìn àjò yìí? Kò sí bí class ṣe lè wà kó má ní teacher, kò sí bí ilé iṣẹ́ ṣe máa wà tí ò ní ní director. Ẹ understand sí? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ bí ìrìn àjò yìí ṣe lè wù kó kéré mọ́, àwọn kan ló máa jẹ́ aṣíwájú. Àwọn wo lẹ wá mọ̀? Ó ní Chief Sunday Igboho nìkan lòun mọ̀. Mo ní ṣó sure? Ó lóun sure. Ìlọrin ni o. Ó lóun sure. Ó lóun wà. Ó ní gbogbo ìgbà tó fi bẹ̀rẹ̀ títí dìsìnyí, òun mọ gudugudu méje yàyà mẹ́fà. Mo ní ǹjẹ́ tiẹ̀ mọ obìnrin kan? Bóyá ẹ tiẹ̀ gbọ́ nípa obìnrin kan. Ní òun ò gbọ́ nípa obìnrin kankan, wípé nǹkan tóun tún gbọ́, bóyá bí ọkùnrin kan, ó ṣàdárúkọ èèyàn kan ṣáà pé òun ò gbọ́ nípa obìnrin. Ibi tá à ń lọ nìyẹn, brother mi àti sister mi. Voice message pọ̀ gan tí mo ti. Ẹ jẹ́ ká lọ sí voice message kejì yẹn náà. Ẹ jẹ́ ká lọ wo voice message number 2 yẹn. Voice message ó pọ̀ tó jẹ́ wípé ọ̀hún
Ẹ béèrè lọ́wọ́ yín jẹ́.
Orí sọ yẹ kó rí bẹ́ẹ̀ nìkan náà ti òun náà ti gbalẹ̀ ibẹ̀ náà ti gba Yorùbá nation fún wa, ibẹ̀ náà ti ṣe declaration, ibẹ̀ náà ti reclaim. Brother mi àti sister mi, ìrìn àjò tó kàn jẹ́ wípé ó yẹ kó jẹ́ 6 months tó fẹ́ sọ di 3 years mọ́ wa lọ́wọ́, òun ló ń dùn wá. But tó yẹ kí gbogbo wa pátápátá, ẹ̀yin tẹ́ ṣì ń doubt, Ó yẹ kó ti wá yé wa. Ọ̀rọ̀ mo máa ń sọ, mo máa ń tún sọ, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ nation ni, ọ̀rọ̀ odindi nation là ń sọ yìí. We are not talking about a bus station, bus stop. A kì í ṣe ajagunbalẹ̀ o. Bí Nàìjíríà dẹ̀ ṣe wà, kẹ́ lè mọ̀, Nàìjíríà tó jẹ́ pé kìnìún ni tẹ́lẹ̀, àti gbà nǹkan lẹ́nu kìnìún it's not easy. Ìgbà tí ìyá yìí dé ló sọ di 2022. Ẹ ṣáà mọ̀ wípé òun ló ní òun lòun lòmìnira 2022. Òun ló gbé wá, òun ló fi sí wa lẹ́nu táwa náà fi ń pariwo, torí gbogbo ìgbà yẹn a rò pé ní wípé ó ní nǹkan kan lọ́wọ́. Mo dẹ̀ máa ń sọ, mo máa ń tún sọ, mo máa ń sọ, mo máa ń tún sọ wípé kò ní nǹkan kan tó fẹ́ offer wa ọmọ Yorùbá ni. That is why ní ò ṣe lè bá bàbá ṣe, kò lè bá ẹ gbọ́ ni. Ó ní Ọlọ́run tó fi wọ́n wípé tóun bá rí bàbá, tóun bá bàbá ṣe, bàbá máa kú. Ìyẹn lè máa fi mọ̀ wípé Olófo àtolófo òun ni gbogbo àwọn people yẹn. Wọ́n ti wá kó sínú ẹ̀, àti padà wọn òun ló wá di wàhálà. Ẹ̀yin tẹ́ ní àwọn tó ní ká má dáwó nìyẹn o. Ẹ̀yin wá lọ gbégbá owó ń sìn, ẹ̀yin wá ń ṣe fundraising. Ẹ́ fundraising tán wá ń ṣe ń sìn, ẹ̀yin wá ní káwọn àwọn kan, àwọn ìjìnlẹ̀, àwọn nǹkan kankan máa béèrè owó. Ẹ̀yin tẹ́ sọ pé à nídìí owó tẹ́lẹ̀, pé owó security nìkan òun nìkan lẹ nídìí, káwọn tó ń ṣe lọ máa ṣe lọ. Ó ṣẹ̀ṣẹ̀ tí wá ní ó ń béèrè owó, kí ló ń porúkọ, owó uniform lọ́wọ́ yín. Ah, àwọn èèyàn máa ponú o. Àwọn èèyàn kan tó bá tọwọ́ sínú àpò gbá wípé àwọn fẹ́ dá owó uniform wo gangan gangan ni? Àìmá lè jáde woman yìí, tó bá yẹ pé ó jáde ni ẹ, ó yẹ kí àwọn ọmọ Yorùbá ká fi ìbínú, ìbínú ni mo sọ, ká da òkòlù lórí, torí ó mú àwọn èèyàn bíi fool. Ẹ̀ṣẹ̀ interim mélòó, ẹ béèrè lọ́wọ́ mi o, èèyàn mélòó ló fẹ́ lọ fún interim tí àwọn ní tiwọn, àwọn èèyàn wọn tán lè dá owó ẹ̀? Ṣé gbogbo the whole Yorùbá nation, ẹni tó bá máa jẹ́ army, air force, tó bá máa wà ń bẹ̀ ńsìn, láti máa dá owó uniform la máa kó sílẹ̀? Ẹ jẹ́ ká lo ọpọlọ pẹ̀lú nǹkan táwọn people yìí ń ṣe. Ó kàn mú oríṣiríṣi jáde ni. 29 of this month ń sìn, òun ló tún gbé sí ọjọ́ tó ń fẹ́ ṣe swear in fún bàbá èmi ló kàn, òun lòun tún gbé sí pé àwọn interim wọn, níbi tí àwọn kan ponú dé, torí wípé nǹkan tí ò ṣẹlẹ̀ ni, tí ò dẹ̀ lè ṣẹlẹ̀, tí is not done, kò dẹ̀ lè done. Ibi tí àwọn kan ponú dé ń sìn, tó bá tún di 20, bóyá 28 or 29 yẹn, á tún bọ́ ta, á tún wá sọ nǹkan kan. Àwọn kan á nú ẹ̀yìn kan nú ẹ̀ẹ́dẹ̀ tún máa gbà á. Aláwọn tí mo béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ọ̀hún ṣe 10 ní Nàìjíríà tí mo interview wọn fúnra mi. Kí lẹ mọ̀? Ta lẹ mọ̀? Kò sí ẹni tó mọ anybody tó ń jẹ́ woman ní Ẹ̀dúpẹ́ Onídọ̀tí. Nobody tó mọ kíní ẹ̀ ní kíní kan. Orí ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti àwọn mummy, àwọn retired age, àwọn tó jẹ́ pé wọ́n mú wọn wá láti Nàìjíríà kí wọ́n bá wọn tọ́mọ nílùú òyìnbó, àwọn ọlọ́kùn, àwọn ní supporters club wọn, àwọn ló wà ń bẹ̀ 24/7. Ẹ̀yin náà mọ̀ náà, nígbà tí woman yìí tí ò tí wàá dáàrin wa rú, kó tiẹ̀ wá jẹ́ pé plan wa nìyẹn. A ní àwọn èèyàn báyìí tí wọ́n bá máa fi pè èèyàn bíi 20 ẹ́ tẹnukọ́ owó àwọn uniform táwọn ẹ̀ṣẹ̀ wa láwọn ń gbégbá bára ẹ̀ yìí ẹ́, a máa mọ bó máa ṣe jáde. Kódà gan ká sọ wípé òkè á gbé account jáde o, a ṣàmọ́ bá ṣe gba owó lórí àwọn 13 tán kó lọ sí Àbújá. Ẹ mọye millions tó lọ sí ni. Àwa media lásán gan a ti tó láti béèrè owó yẹn, láti lè béèrè wípé òkè o, òkè báwo la fẹ́ ṣe béèrè. Tí mo mì ní wípé láti pe àwọn èèyàn kọ̀ọ̀kan tó máa fi owó gidi sílẹ̀. 419 lẹ́ni yìí o, ó kàn ń lò wá ni, ó kàn ń lo orí yín ni, kò lórí àwa kan mọ́ o. Àwa kan ti tètè já. Mò ń sọ, mò ń repeat ẹ̀, tèmi ti já, èèyàn kan ò tí ì já ń gbà yìí. Mo sọ fún yín pé èmi gangan ló yẹ kẹ́ ẹ máa pè ní wòlíì. Tí mo jáde tí mo ní woman yìí kò ní anywhere tó ń kó wa lọ ju Ìbàdàn Express Road lọ. Kọ́lọ́run má jẹ́ kí tírélà kí lorúkọ ẹ̀, tírélà kí lorúkọ máa yìí, Fúlàní Haúsá yìí, Dangote, kó má bàa tẹ̀ wá lórí mọ́lẹ̀. Òun rèé lọ́jọ́ títí òní o, òun sì rèé lọ́jọ́ títí òní. Oríṣiríṣi ló ń gbé jáde bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a sí lójú kan náà, iṣẹ́ ń tẹ̀síwájú, iṣẹ́ ń lọ. Àwọn lè sọ ń sìn wípé ẹ̀yà àwọn ń ṣiṣẹ́ lọ, ẹ̀yà àwọn ń ṣiṣẹ́ lọ, ẹ̀ ọkàn ọkàn fẹ́ pariwo ni. Ẹ kí ló wá fi yàtọ̀ sínú àwa tó wá bá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé tí wọ́n bá kọ lẹ́tà síbì kan sí, kán wá mú copy ẹ̀ wá sórí social media pé ẹ gbọ́ ibi tí a kọ lẹ́tà sí lélẹ̀, kán wá lọ ya bí mo ṣe gbé picture bàbá wa Chief Sunday Igboho, Àti bàbá wa lágbàlá Masbi àtèmi, tán bá ti lọ rí wọn, kán wá mú fọ́tò wọn wá, kán wá sọ wípé òkè o, àwọn ibi tá a lọ lélẹ̀, ibo ló ti done? Ẹ fi comment yín sílẹ̀. Ibo náà ti ń ṣe irú ẹ̀, brother mi àti sister mi? Ìyá yìí dé, ó mú orí gbogbo wa, ó dà papọ̀, ó ní irọ́ ló ń pa ọ̀sẹ̀, ó ní irọ́ ló ń pa, ó náà ṣe nǹkan kan láti 3 years, hàn ṣe nǹkan kan. Brother mi àti sister mi, Ìgbòho kò sá fún anybody nínú àwọn ọmọ Yorùbá. Gbogbo yín dẹ̀ lẹ mọ̀. Tó bá dé Kútọ́nù, tó bá book appointment, bóyá wọ́n tí Ìgbòho tó mọ̀ ẹ́ rí, a ṣáà rí videos lójoojúmọ́ náà, a ń rí fọ́tò lójoojúmọ́ náà. Ibo nìyá yín wà? Ibo ni Dúpẹ́ Onídọ̀tí? Ibo ló wà? Ibo ni Dúpẹ́ Dagboru? Ibo ló wà? Ibo ló ń gbé? Àwọn kan ló ń gbé ní Dubai. Ó nítorí ọ̀rọ̀ ọkọ òun, ọ̀rọ̀ ọkọ ẹ ló wá ṣe ń sá kiri, ọ̀rọ̀ ọkọ ẹ ló wá ṣe ń sá kákàkiri. Ó tọ́ra ẹ di ghost, ó dẹ̀ ń da gbogbo àárín àwọn ọmọ Yorùbá rú. Ó dẹ̀ mú iṣẹ́ tí gbogbo àwọn ọmọ Yorùbá tá ti ṣe, tá à ń wo wípé ìgbà wo la máa kó èrè yìí, ìgbà wo ní nǹkan yìí ló máa wá sí ìmúṣẹ. Ó dẹ̀ dé lọ́sàn-án kan òru kan, ó dẹ̀ wá mú gbogbo ẹ̀, ó dẹ̀ wá fọ́ sí wẹ́wẹ́. Bọ̀ á dúpẹ́ lọ́dọ̀, a dúpẹ́ lọ́dọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tán dúró déédéé. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn kan wọ́n fi by mistake tó ń wo wípé ah, òtítọ́ wà nínú nǹkan tí ẹni yìí tó gbé sọ, tó bá jẹ́ mi náà, ẹ má dá mi lẹ́bi. Tó bá jẹ́ lótìtọ́ àti òdodo ló jẹ́ pé ọmọ Yorùbá ló ti torí ẹ̀ ń ṣe nǹkan yìí, wàá wo wípé wàá gbé yẹ̀wò wípé tó bá jẹ́ ibi òtítọ́ ni, why tó lọ ìgbà tó yẹ kí bóyá wọ́n tẹ̀ ẹ́ mọ́bì kan, fi orí ẹ̀ gbọ́, ọ̀ fi ẹ́ dúró níbì kan pé ẹni lòun láti bá ṣe no. Bó torí wípé a rí wípé ẹni yóò gbé òtítọ́ sọ́wọ́, ó wá dà wá rú ni. Èmi ò mọ nǹkan tí Yorùbá ṣe fọ́kọ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Bóyá ó wá gba, bóyá ẹ̀san ló wá gbà ni o, bóyá ó rò pé àwọn ọmọ Yorùbá ni ò jẹ́ kọ́kọ́ òun wọbẹ̀ ni o, bóyá irú ìṣẹ̀dá ọ̀, bóyá irú ẹ̀dá tọ́lọ́run dá òun nìyẹn. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ yẹn o. Torí pé kí ni, ẹ máa rí ẹni ọ̀dọ̀ àwọn tó gbà wọlé sí wa lára, òun ló wá. Is not wípé àwa la lọ bá, òun ló wá àwọn èèyàn lọ tán fi mú dé ọ̀dọ̀ bàbá mi. Mọ̀ bóyá ẹ ti gbọ́ audio yẹn, ẹni tó jẹ́ pé òun ló tún mú mọ́ Ọmọlúkà tó fi mú lọ bá bàbá ní Èkìtì ọ̀bí Iléṣà ọ̀ ibi tí bàbá tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé bàbá tán lọ sí Kútọ́nù. As in, kò ń ṣe Dúpẹ́ ló lọ rí wọn o, orí fóònù tó máa kọ́kọ́ bá bàbá sọ̀rọ̀ kó tó di pé bàbá tó wà fà lé Ìgbòho lọ́wọ́. Àmọ́ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni, brother mi àti sister mi, kọ́lọ̀ má jẹ́ àbá àṣebí, kọ́lọ̀ má jẹ́ àbá dòwò pọ̀. Ọ̀tá ilé, ọ̀tá òde, amọ́níṣe ní àfàìmọ́níṣe ní aṣe ní bánidárò, kọ́lọ̀ ń kó gbà wá lọ́wọ́ wọn. Brother mi àti sister mi, ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ díẹ̀ sí nínú àwọn interview tí mo ṣe fáwọn èèyàn.
Gbọ́ èèyàn kan tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí, tóun náà lòun fẹ́ẹ́ jẹ́ nínú àwọn tó ń kó àwọn ọmọ Yorùbá bíi Sunday Igboho, jẹ́ gbórúkọ ẹ̀, mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mo kàn gbọ́ fírí.
Mo níṣẹ́ gbọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ, ẹ ti rí rí, ẹ ti rí fọ́tò ẹ̀ tàbí ẹ mọ anything nípa ẹ̀?
Mo kàn gbórúkọ fírí bẹ̀ tí mi.
Fírí lẹ gbọ́, kò ń ṣe pé bóyá ẹ mọ nǹkan kan tó ń ṣe tàbí ẹ mọ ibi tó wà, ẹ mọ ibi tó wà. Ẹ dẹ̀ gbọ́ lẹ́nu àwọn ọ̀rẹ́ yín bóyá ń sọ̀rọ̀ ẹ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ Sunday Igboho yẹn, ẹ gbọ́ bẹ́ẹ̀?
Gbọ́ mọ̀, àmọ́ mo kàn gbọ́ pé àwọn kan wọ́n tún dá.
Ẹ gbọ́, Kí lẹ porúkọ nítọ̀hún?
Bẹ́ẹ̀ yẹn, ó lóun ò gbọ́, ó ní bóyá òun kàn gbọ́ orúkọ èèyàn kan ní, but òun ò mọ èèyàn kankan, òun ò gbọ́, àwọn ò gbọ́. Brother mi àti sister mi, wọ́n declare Yorùbá nation, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn mugun, àwọn mùmú, àwọn ọ̀dẹ̀ tán sì wà lórí wípé ẹ ìyá wa ti declare, ìyá wa ti ṣe kinní kan kinní kan. Ẹ má máa sọrú ọ̀rọ̀ tó rùn báyìí jáde. Èho Yorùbá nation máa declare, pépà ò ní gbé ẹ, kò sí news kankan tó sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí èèyàn kankan tó gbé, kò tí ah, in short, Ọlọ́run ò ní bà wá lójú jẹ́ o.
Ẹ̀yin ẹni yìí tẹ́ ṣì wà lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onídọ̀tí àti gbogbo àwọn tó ń pè ní àwọn ọmọlẹ́yìn ẹ̀, ẹ máa rí wípé ọ̀dàlẹ̀ àwọn ọmọ Yorùbá nìyẹn, àwọn ọ̀tá wa nìyẹn. Ṣé mọ̀ wípé lọ́jọ́ kìíní àná, ó lọ́lọ́run sọ fóun wípé òun máa kọ́ museum, tóun bá ti kọ́ tán, àwọn tó ṣe dáadáa, àwọn máa kọ orúkọ wọn síbẹ̀ ni o. Gbogbo àwọn tó ṣe dáadáa, wọ́n máa kọ orúkọ wọn síbẹ̀ báyìí. Àwọn kan tó bá ṣe dáadáa, òun gangan ló ń ọ̀rọ̀ yẹn lòun bá wí ńsìn. Bọ́ àwa ò níyẹn, àwa ò nírú ọkàn bẹ́ẹ̀, torí pé kí ni, ẹni tó bá ṣẹ̀ ẹ́ lé ní wọ́n ní má wá kòtò ọ̀tá, má jẹ́ kó jìnnà jù, torí tó bá sọ wípé ọ̀tá ẹ̀ ló máa kó sí, ọ̀tá ẹ̀ náà lè padà dọ̀rẹ́ ẹ̀ lọ́la. Àwa ò ja ìjà fọ́ ẹ̀ pátápátá, ojú àfọ̀fọ́ tó ìjà ló ń dálẹ̀ no bọ̀. Èèyàn kàn máa túnra mú ni, èèyàn dẹ̀ máa mọ ta ló yẹ kó dúró fún, ta ló yẹ kó dúró dè. Brother mi àti sister mi, Ìgbòho Òòṣà, àlàáfíà náà wà, àlàáfíà. In short, kí wọ́n tún dán sí ni. Kò sí CCTV kankan ò sí níbi tán ti ń ṣọ́ wọn pé movement wọn, wọ́n tún fún wọn ní security sí ni. Ṣe mọ̀ wípé bóyá bí ọjọ́ kejì, ó dà pé bóyá after 5 days tí wọ́n sọ wípé bóyá Buhari rán àwọn èèyàn lọ síbẹ̀, òun lèmi náà tún lọ síbẹ̀ yẹn. After ìgbà yẹn ni mo lọ síbẹ̀, torí pé kí ni, a ti sọ wípé ikú wa àjọkú ni, àwẹ̀ wa ti dájọ́ gbà. Àwa ní tìtorí pé òkè Buhari ràn yàn lọ síbẹ̀ ńsìn, a máa wá dá fi sí Chief Sunday Igboho nìkan sílẹ̀. After ìgbà yẹn lèmi lọ síbẹ̀, wọ́n tún fi àwọn security fi kún security tó ń ṣọ́ wọn ni, tó dẹ̀ ní freedom, tó ń ṣe nǹkan tó wù wọ́n. Bọ̀ kí Ọlọ́run kó ṣàánú wa, kọ́lọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́, torí pé kí ni, irú àwọn Dúpẹ́ yìí náà lára àwọn ọ̀tá náà ni. Ta ló tiẹ̀ mọ̀ bóyá girlfriend, kí lorúkọ Fúlàní tí bàbá lọ lé jáde ní Gàngàn, ta ló mọ̀ bóyá òun gan, mo ti gbàgbé orúkọ máa yẹn náà, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ẹ̀yin tí a bá rántí orúkọ ẹ̀, ẹ bá mi fi sí comment section bẹ́ẹ̀ yẹn. Bóyá òun ló rán Dúpẹ́ wá gan, who knows? Ṣebí sì yín láì ṣe mọ̀ wípé àfàjẹ́ lílì tán ló wà ní Dubai, wípé lára àwọn Fúlàní ni. Ọjọ́ wo náà sì bẹ̀rẹ̀? Torí pé kí ni, wọ́n dà wá, wọ́n ṣe nǹkan tó dùn ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá. Ẹ wo náà, kò pọ́jọ́ kò póṣù náà, ẹ wo àárín wọn, ẹ wo bó ṣe ń túnà àṣírí ara wọn, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń jáde ní gbogbo àwọn groups tán láwọn ṣí sílẹ̀, ẹ wo báwọn ṣe ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ìyẹn lè máa fi mọ òtítọ́. Ẹ wá wo Chief Sunday Igboho tí ò gbé condition lé wa, tí ò gbowó lọ́wọ́ wa. Ìwọ tó bá ní tó, ìwọ tó bá lọ fẹ́ fún wọn, good, fine. Ó ti ẹni tó jẹ́ ọba, tó jẹ́ president gan yìí ń gba gift, why not? Kò sí bó ṣe lè lówó tó, ó tún máa máa wówó fi kún ni. Ní lórí ipò tí arákùnrin yẹn tán wà, táwọn ọmọ Yorùbá gan tá bá sọ pé a fẹ́ máa fún wọn ní salary, ṣó pọ̀ jù ni? Tá bá la fẹ́ Chief Sunday Igboho o, account eléyìí o, ọ nínú owó tó máa dá síbí báyìí o, ṣé ó pọ̀ jù pẹ̀lú nǹkan tó ń ṣe fún wa? Ara nǹkan tá à ń sọ ní tó wá ní ẹ ní 3 years, kí lẹ ṣe, kí lẹ ṣe? Ìyẹn lásán wípé gbogbo ayé gbọ́ wa. Chief Sunday Igboho ló jẹ́ kí gbogbo ayé gbọ́ wa o. President America, Chief Sunday Igboho ló jẹ́ kí gbogbo àti ẹni Chief Sunday Igboho, ìgbésẹ̀ tán gbé, òun ló jẹ́ kí gbogbo ayé mọ̀ o. Eh? President, prime minister wọn ní UK ń bíbáyìí wípé Yorùbá fẹ́ lọ, ta ló jẹ́ kán mọ̀? Chief Sunday Igboho ni. Ìyẹn lásán kò lè kúrò nínú history àwọn ọmọ Yorùbá. Kó wá di ní ọ̀la kí angel mi kọ́lọ́run tún gbé jáde, kọ́lọ́run tún gbé màláìka mi kó tún gbé wá, kọ́lọ́run tún gbé òjíṣẹ́ mi, kọ́lọ́run wá gbé jáde lórí ìrìn àjò yìí sẹ́. Tí Chief Sunday Igboho kò lè parẹ́, torí ó ṣe àwa ọmọ Yorùbá lóore. Èèyàn rú ẹ̀ ò pọ̀, èèyàn rú ẹ̀ kò kọ́ mọ̀, èèyàn rú ẹ̀ ò kọ́ mọ̀. Wọ́n ní tá a bá fi ọmọ wé ọmọ, a máa lù kan pa fún kan ni.
Irú Chief Sunday Igboho kọ́ mọ̀. Ṣé tọ́lá, ṣé towó, ṣé ti gbajúmọ̀, ṣé pé ká mọ̀yàn ni? Tí èèyàn kan ò wá rò á, gbogbo àwọn tó kù, nǹkan tó ń rò nìyẹn, nǹkan tó ń rò nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ tún ń rò náà. Ṣebí bàbá wa Gani Adams, ibo ó lè yan ọmọ Yorùbá ẹ̀ ṣe é nu ẹnu fún? Ká wá wo ẹni tó wá dúró tán, káwọn kan wá tìtorí wípé àwọn fẹ́ gba ipò yẹn, àwọn fẹ́ jẹ́ kí gbogbo ayé máa gbá wọn náà sínú poster, wọ́n fẹ́ jẹ́ kí wọ́n máa parúkọ àwọn, kó máa pariwo orúkọ àwọn. Why not tá a lè ṣe fún wọn tó bá support, kó tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó ń sọ, kó darapọ̀ má wàá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ fọpọlọ gbé. Ó ò ní nǹkan kan lọ́wọ́ tó fẹ́ offer wa ọmọ Yorùbá, ó ò ní lọ́wọ́ bó ṣe lè ń kó mọ. Wàhálà ló ní lọ́wọ́, ìdààmú ni woman yẹn ní lọ́wọ́, fìtínọ́tì ló ní lọ́wọ́, kò ní nǹkan kan tó fẹ́ offer wa. Tó bá tiẹ̀ jẹ́ pé ṣe ló darapọ̀ mọ́ wa láti bá wa máa dẹ́rù bà àwọn Fúlàní, láti bá wa máa pariwo bọ̀, kó jẹ́ káwọn tó ń ṣe é, kó jẹ́ kó rọra máa ṣe lé wọ́n ṣe ń ṣe é. Tó bá wá ní anything tó fẹ́ fi kún, kó wá kó tó wá sọ pé ẹ̀ẹ́dẹ̀ ṣe gba báyìí, èmi náà dẹ̀ láì jẹ́ àbáyọ, something like that. But irú wọn, ipò kárí ni àwa la wà ń bẹ̀, òun gangan gangan ni. Nínú bóyá bíi last month nsìn, kí ní fídíò interview tán ṣe fún nígbà tó lóun fẹ́ lọ fún governor 2015 kọ́ ni? Ṣé bóun ló sọ pé Ọlọ́run ló pè òun? Presenter yẹn béèrè lọ́wọ́ ẹ̀ náà, ó lọ́lọ́run ló pè òun láti Amẹ́ríkà wípé lẹ́yìn Fáṣeun tàbí Fá whatever, governor tó wà lórí, tó wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn náà, ẹ ti mọ, mi ò gbé Nàìjíríà, tí mi ò bá mọ orúkọ ẹ̀ kò ṣe nǹkan kan, bí Fá whatever ṣáà, ẹ ti mọ Fá tí mò ń sọ, tó jẹ́ is it not bóyá bí 8 years nísìnyí? Mo fẹ́ rántí sábà mi lórí nǹkan tí mò ń rò pọ̀. Now, tó ní tó bá ti kúrò ń bẹ̀ báyìí, ó lóun lo òun lọ́lọ́run sọ fún. Ìyẹn lè máa fi mọ̀ wípé failures, failure, failure, failure ní Dúpẹ́. Nǹkan tó mú Ọlọ́run ẹ̀ ń gbà yẹn tí ò jẹ́ kó fi Fáṣọlá, ó ní bóyá sọ statement yẹn ni mò ń wá, ni mo fẹ́ lò ẹ́, wípé Ọlọ́run sọ fún òun wípé lẹ́yìn Fáṣọlá òun ni. Ẹ ti máa mọ̀ wípé Ọlọ́run ẹ́ tóun ń sìn, Ọlọ́run tí ò tú, tí ò ń ṣe Ọlọ́run, tí ò ń ṣe Ọlọ́run òtítọ́ ni. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà tó fi wá porúkọ Ọlọ́run lórí ìrìn àjò yìí, ó tiẹ̀ yẹ ká lè wá rí nǹkan kan. Ó ti lé lọ́dún kan sìn. Kí ni ìwọ náà fi yàtọ̀? Because ìgbà tó dé, àìṣẹ́ ń lọ sí 3 years ńgbà yẹn ni. Kí ló fi yàtọ̀ sí àwa náà ń sìn? Mi ò dẹ̀ rò wípé bóyá àwa mú irọ́ kankan mọ́ nǹkan kan. Àwọn tó ń ṣe rally, àwọn yẹn dúró lọ́tọ̀. Àwọn tó ń ṣe paper work, àwọn tó ń gbé rìnrìn àjò, àwọn yẹn dúró lọ́tọ̀ ni. Tó ní kálukú dẹ̀ rọra ń ṣe tiẹ̀. Ẹ máa rí pé gbogbo ìgbà tí máa ń ṣe program ni máa ń gbàdúrà pé a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa ṣe Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa ṣe Professor Banji Akíntóyè, a dúpẹ́ lọ́wọ́ igbá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń gbójú jáde. Ẹ̀yin tẹ́ bá ti come across ọ̀rọ̀ yìí lẹ́nu mi, ẹ bá mi sọ síbẹ̀, ẹ bá mi fi yes or no síbẹ̀. Torí pé kí ni? Mo mọ̀ wípé àwọn kan wà tó ń ṣiṣẹ́ takuntakun tó ń gbójú jáde rárá rárá. Àwa bí àwa jẹ́ bí alágbàsọ ni, díẹ̀ náà dẹ̀ la lè sọ síta. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo aṣọ kọ́ là ń sá sórùn ni. Bọ̀ ìgbà tí wọ́n dé, ó sọ wípé gbogbo àwọn yẹn ó ní ọmọ ìyẹn gangan ló yẹ ká fura. A ní èèyàn 100 ń lọ, èèyàn kan wá jáde, ó wá kúrò, ó lọ gbọ̀nsẹ̀, ó lọ ṣe gbọ̀nsẹ̀. Ṣé mo sọ dáadáa? Ó lọ ṣe gbọ̀nsẹ̀. Àwọn 99 ti wá lọ, wọ́n ti move, wọ́n ti débì kan. At the end of the day, ìwọ tó wá, èèyàn kan yẹn ló wá jáde, ló wá ní à àwọn tí àwọn olórí kórí ibo náà gbà, ibo làwọn olórí kórí gbà lọ? Táwa lọ lórí kórí nínú gbogbo wọn? Ìwọ tó dé, ìwọ nìkan tó dé, tó ní àwọn èèyàn thousands ẹ, tó ní ọmọ ṣe, tó ní kò sẹ́ni tó lè bá ṣe nínú wọn, Kò tó níwọ̀ kí n bá group. Ah, ẹ̀yin náà, ẹ jẹ́ àgbéyẹ̀wò common sense lọ̀rọ̀ yìí. Woman yìí ò kàn fẹ́ wá jáwọ́ ni. Àṣírí ẹ̀ ò gbọ́dọ̀ tú ju nǹkan tó ń tú yìí lọ, torí pé kí ni ó dààmú àwọn ọmọ Yorùbá. Wọ́n parọ́ mọ́ Chief Sunday Igboho, wọ́n ra àràbù fún bàbá Akíntóyè, wọ́n gbé ẹrù tí ò ń ṣe tiwọn, wọ́n fẹ́ gbélé, wọ́n fẹ́ orí ọ̀tá wọn lọ́n fẹ́ gbélé, wọ́n fẹ́ da ojú ọlá wọn, wọ́n fẹ́ dàbòlẹ̀, wọ́n fẹ́ sọ ẹni iyì, ẹni àpọ́nlé láwùjọ tí ọba ń rí, tóun náà ń respect ẹ̀, tó ń kí. Ṣe mọ̀ wípé tó bá lọ kí ọba, tọ́ba náà bá rí wípé ẹni yìí ní ẹni àpọ́nlé ni ẹ́, ọba náà máa ó máa respond as in ní pé ẹni yìí, ẹni yìí ni. Kò sẹ́ni tí ò ń ṣe ẹni yìí, but ẹ máa understand nǹkan tí mò ń sọ. Tó bá débì kan, orúkọ iyì, nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó bá wà lára ẹ̀, kò síwájú ẹni tó lè dé. Tó bá lọ kí, òun náà máa respond, ó máa fún ẹ, ó máa dá padà fún ẹ. For example, it's not pé bóyá ó lọ kí ọba ń tì, bóyá ọba fẹ́ dọ̀bálẹ̀ fún ẹ, bọ́ bí ẹni tó jẹ́ èèyàn lásán tó bá wá kí ọba, bó bá máa kíkọ́ ló máa ṣe kí ẹni tó jẹ́ pé èèyàn àpọ́nlé. Ibi tí mò ń lọ nìyẹn. Àwọn èèyàn tó ń jẹ́ èèyàn àpọ́nlé, ẹni tó jẹ́ ẹni iyì láwùjọ, ìwọ dé, ó wá fẹ́ bọ́ aṣọ iyì lára wọn, ó wá fẹ́ gba bàtà àpọ́nlé, ó fẹ́ gba ọ̀pá àṣẹ iyì lọ́wọ́ wọn, ó wá fẹ́ gbé tàbùkù lé wọn lọ́wọ́. At the end of the day, èyí tó jẹ́ wípé ó mọ inú, ó mọ ẹ̀yìn Chief Sunday Igboho, tí Chief Sunday Igboho dẹ̀ finú tán, wàláì ṣàlàyé súnmọ́ bíi láìláṣílá wà, tí Chief Sunday Igboho bá lóun ò fẹ́ bá ẹni sọ̀rọ̀ sọ̀rọ̀ kan, tó bá lóun ò fẹ́ bá wọn sọ̀rọ̀, mi ò dá máa yẹn lẹ́bi, because ẹni tán finú tọ́, tán wò wípé a jọ wà ní ìrìn àjò yìí ni ẹ́, torí pé o fẹ́ ṣe wípé èmi, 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 èmi ni why tẹ fẹ́ máa bá ru sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí ṣe. Anything tẹ bá fẹ́ sọ, èmi ni kẹ́ máa sọ fún, èmi ṣẹ̀ ni máa wá sọ fún Yèyé Dára. Anything tẹ bá máa sọ, ẹ wá bèmí Dr. Zabby, Chief Sunday Igboho, èmi á ẹ̀ṣẹ̀ wá sọ fún Kóìkì. Anything tẹ bá fẹ́ sọ, èmi ni kẹ́ wá sọ fún, èmi á ẹ̀ṣẹ̀ wá lọ sọ fún Queen Ara àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣe understand sí? Nǹkan tó fa wàhálà nìyẹn, nǹkan tó fa àràbù ńláńlá nìyẹn, nǹkan tó fa Sunday Igboho Kútọ́nù nìyẹn, nǹkan tó fa wípé ó ń gbé arọ Sunday arọ wá sórí platform wọn tó fi ń ṣe part one, tó fi ń ṣe part two. Nǹkan tó fà á nìyẹn wípé Sunday Igboho kọ́ ló nílé. At the end of the day, nǹkan wọ́n ní tírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òun lòtítọ́ ló máa bá. Ṣe bá the end of the day nsìn, ṣe bóun náà, ọmọbìnrin náà ṣáà lóun ò tún bá wọn ṣe mọ́, wípé ẹ number one àti A àti B tán láwọn ń ṣe Yorùbá Nation, ẹ̀hún ò trust èèyàn kankan mọ́ nínú wọn. Kò sí. Wọn ní tó bá fowó irọ́, tó bá fowó kinní kan ra irọ́ tàbí nǹkan kan, ó máa tún já sófo náà ni. Torí pé kí ni? Ìwọ ti rò wípé o fẹ́ lọ bá nǹkan kan bẹ̀ ọ̀, bóyá ìyẹn máa jẹ́ kó níyì, ọ̀ bóyá o fẹ́ sell onítọ̀hún yẹn, kó sell ẹ̀ out in a negative way, káwọn èèyàn lè rí pé ẹni yìí àòótọ́ ni, kí gbogbo ẹ̀ bọ́. Kàkà kó bàjẹ́, àwọn èèyàn dúró ni, torí ẹ̀yin olótìtọ́, ẹ̀yin olódodo, òun lọ́lọ́run wà. Ọlọ́run ò dẹ̀ ń ṣọba àkà. Ọlọ́run àtijọ́ òun ló máa ń pẹ́ kó tó múyàn bọ́ lóhùn sèyìn. Ferrari àti private jet òun ló fi máa ń dá iṣẹ́ ẹ̀ lóhùn nísìnyí. Ẹ wá wo gbogbo ẹ, wo gbogbo ẹ lọ, wo gbogbo ẹ bọ̀. Gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ da ojú ìrìn àjò yìí, àwọn fẹ́ dà sínú kòtò, tó tiẹ̀ tí wá gbìyànjú. Brother mi àti sister mi, ẹ wo bí tí ọ̀rọ̀ náà, ẹ wo bí tó já sí, ẹ wo bí tọ́rọ̀ náà, ẹ wo bí tó já sí. Chief Sunday Igboho, àlàáfíà ni bàbá wa o, àlàáfíà ni Professor Banji Akíntóyè. Kókókó lára wọn sì lè bàbá 88 years, wọ́n wà pẹ̀lú ìyàwó wọn ní Kútọ́nù. Ẹ bẹ́ẹ̀ náà ni mo rí ẹ PA wọn náà, ẹ ọba lọ́la, òun náà wà lálàáfíà. Á kí gbogbo wọn pátápátá, gbogbo àwọn tán dúró, tán dúró torí òótọ́, pẹ̀lú bọ́n ṣe ń bú wọn lọ́tùn, Ń bú wọn lọ́sì tán sọ wípé wọ́n kówó jẹ. Ìyẹn lẹ́yìn náà, ẹ̀yin èèyàn náà lẹ máa fi fura wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Gbogbo àwọn tán dé tán ní ọmọ ṣe àwọn dà lọ́jọ́ títí òní, àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn àti ìyá wọn fúnra wọn. Mo fi Ọlọ́run búra fún yín, gbogbo àwọn people yẹn tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù yẹn, ẹ máa rí wípé ìtójóbìnrin láàrin wọn, mi ò kàn máa ń like láti máa, èmi ní tèmi ni mò ń sọ, mi ò máa ń like láti máa dárúkọ wọn, àyàfi tó bá wá sí mi lẹ́nu by mistake. Kò ń ṣe tí pé tó bá pàdé mi títí wọ́n fẹ́ nà mí o, but mi ò fẹ́ ṣèpolówó ìpolówó tẹ̀ sanwó fún, mi ò ń fẹ́ ṣe. But tí n bá ti sọ àwọn èèyàn, torí mo mọ̀ pé àwọn onílàkàyè, àwọn ni mò ń bá sọ̀rọ̀, wọ́n ti mẹ́ni tí mò ń bá wí. Èyí tó jẹ́ ìyá wọn yẹn nìkan náà tó jẹ́ wípé kò láṣọ àgbà ńlé, kò láṣọ àgbà lórí ìkọ́, òun ló fà á tó fi jẹ́ wípé ó máa máa bú bàbá 88 years, tó máa ní àwọn professor wo nìyẹn ẹ, tó bá jẹ́ lamẹ́ríkà ló wà ní, ṣáwọn fẹ́ pè wọ́n, òun fẹ́ pè wọ́n lórúkọ ni, àwọn fẹ́ pè wọ́n ní bàbá ni, bàbá àwọn wo gangan lẹ́nu ẹ̀ lọ́hùn-ún nísìnyí náà ńkọ́? Ó sì ń bọ̀, kò tí ì dé. Wọ́n máa tó fọ́ra wọn lórí ayélujára. A mọ̀ wípé wọn ò lè rí ìyá náà o, wọn ò lè rí ìyá, but very soon, à ń count ẹ̀ fún wọn ni, à ń count down ni. Ẹ mọ̀ wípé tí Christmas tó bá ń bọ̀, a fẹ́ bọ́ sí New Year, àwọn máa count ẹ̀ ní one, two, three, òun ni aago náà máa tó dún lórí wọn very very nínú ọdún tá a wà yìí náà ni, nínú ọdún tá a wà yìí ni. But Yorùbá nation, no going back. Ìgbà wo ló jẹ́? Èmi ò mọ̀, torí Ọlọ́run ló mọ nǹkan tẹ́dá ò mọ̀. Àsìkò wo ni? Èmi ò mọ̀. Bọ́yọ̀ kan ṣo tèmi mọ̀ ni wípé ó ti di dandan kó wá sí ìmúṣẹ, torọ́kùnrin ti sọ, obìnrin ti sọ, ọmọdé ti sọ, àgbà ti sọ, àwọn tó fi lálàá fi lálàá, oríṣiríṣi èèyàn ló ti sọ. Yorùbá nation ó máa wá sí ìmúṣẹ. Bó ṣe mọ̀ wípé kò sí bírí àjò ṣe lè wà kó má ní kọ́lọ́fín, kódà gan nínú marriage, nínú family, nínú ọ̀rẹ́ àtọ̀rẹ́, tó jẹ́ wípé kò sí ni kí kọ́lọ́fín kan one way or the other kó má wà nínú ẹ̀. Òun ni ọ̀rọ̀ yìí jẹ́. Bọ̀ ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni láéláyé sábàdà tí ń bá gbà á ní sí pẹ̀lú òkú ẹ̀. Ó ti di dandan ká kúrò nínú oko ẹrú, oko ẹrú tó jẹ́ wípé àwọn èèyàn tiwa, àwọn ló ń fi wá sínú ẹ̀. Because tó bá lọ sí north, wọ́n ṣe títì fún wọn. Ṣé President Buhari ṣóun ló wá la títì fún wọn ni? Àwọn governor tó ń wà ní surroundings, tó ń wà ní area yẹn, tó ń wà ní gbogbo, tó ń mọ̀ wípé àwọn fẹ́ ṣe ẹ̀tọ́ fún àwọn tó ń dìbò fún wọn, àwọn ló ń ṣe. Iná náà ńkọ́? Ṣé Buhari ló wá ṣe iná fún wọn ni? No, governor tó wà níbẹ̀, òun ló ṣe iná fún state ẹ̀. Àwọn títí wa ńkọ́? Àwọn títí wa, ẹ wo express Ìbàdàn lọ sí Ìlọrin, lọ sí Ọ̀yọ́, lọ sí gbogbo ọ̀nà, àwọn ọ̀nà gbogbo Èkìrè, gbogbo àwọn side ọ̀nà ọbẹ̀ yẹn ṣá. Ẹ wo ọ̀nà yẹn tán ti ń ṣe, ẹ wò gbà tán ti ń ṣe ọ̀nà yẹn. Ṣé báwọn governor títí wa ni? Àdèlà tún fẹ́ kúrò lóko ẹrú. Wọ́n tún ní ká fòká nìṣó, torí pọ́n wò wípé ibo làwọn ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ọ̀nà bo làwọn bọ́. Ọlọ́run máa jọ gbogbo wa lójú, àtẹni tó ń ṣe òtítọ́, àtẹni tó ń pa irọ́. Bọ́ lótìtọ́ àti òdodo, orí òtítọ́ la wà, orí òdodo là wá wà, ló fi jẹ́ wípé Ọlọ́run máa fi ara wọn àwa tá a wà lórí òtítọ́ pẹ̀lú ọ̀nà tó tọ́ àti èyí tó dáa. Òun lọ́lọ́run máa ṣe fún àwa. Bọ́ ìgbà wo ló jẹ́? Bọ́dà mi àti sister mi, bàbá mi, ìyá mi, èmi ò mọ̀ ọ́, bọ̀ mo mọ̀ pé Ọlọ́run máa ṣe. Bọ̀ ní ọwọ́ tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, àsìkò sọ̀rọ̀ sókè lélẹ́yìí, a kàn láti máa sọ sókè ni. Bọ́dà mi àti sister mi, níwọ̀nba èyí tí mo bá yín sọ lọ́jọ́ títí òní, ẹ bá mi fi comment sílẹ̀, ẹ bá mi like fídíò yìí, ẹ bá mi share. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe sórí page mi. Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ. Mo wá sọ fún yín wípé láyọ̀ àti àlàáfíà òun la bá bàbá, òun la rí bàbá wa Chief Sunday Igboho Òòṣà, ó bàbá Dami, ọ̀gágun tí ò ní kú mọ́, tí ò ní kú láéláé. Ṣé mo pé tó bá ṣe pé èèyàn ò ní kú láéláé, kò ń ṣe ó yẹ kẹ́ ti mọ nǹkan tí mo mean, torí ẹni tó bá fọmọ sílẹ̀, tó tún fọmọ ọmọ sílẹ̀, tí òkìkí wọn tó wá ń kàn ju bóun gan ṣe rò, bó ṣe rò lọ, ẹni tí ò kú láéláé nìyẹn. Bàbá wa Chief Sunday Igboho, wọn ò ní kú láéláé. Ẹ gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ ìrìn àjò yìí sọ́wọ́, wọn ò ní kú láéláé. Wọn ò ní fẹ́ gbá fún wa lóúnjẹ jẹ. Àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní gbégbá bára lágbára lọ́wọ́ Ọlọ́run. Mú kí wa sílẹ̀ kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí a bá wà. Ẹ níwọ̀nba audio yìí, audio míì sì ń bọ̀ wọ́n, ipò àwọn obìnrin tí mo sì béèrè ọ̀rọ̀ oríṣiríṣi lọ́wọ́ wọn. Ẹ màá tún gbé yẹn náà wá later náà. Àwọn pictures tó ìkú náà, màá tún gbé wọn wá ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ kò ní ju báyìí lọ lọ́jọ́ títí òní. Mo kí onílé, mo kí àlejò, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí gígùn àti àlàáfíà òun la máa fi lo ilé ayé wa. Ẹ ní gbogbo ẹni tó bá ní òun fẹ́ ro aburú sí wa, aburú máa lọ padà lọ bá wọn ni o. Ayọ̀, ìdùnnú, ìgbéga, ìrọ̀rùn báwọn la máa fi ṣe ilé ayé wa. Wọ́n mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo wa máa padà, tá a máa wá tún padà di one love, torí pé kí ni? A mọ nǹkan tá a fẹ́, a dẹ̀ mọ ibi tá à ń lọ. Ẹ gbọ́, alámọ̀ nǹkan tá a fẹ́, a mọ ibi tá à ń lọ. Ẹ ikú tó yáwọ́, ọ̀n ní fi léèyàn kankan wa. Ẹ̀mí wa máa gùn ní ti dáadáa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín sí i pé akúbójú ọjọ́ ṣe rí. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ayé ọpẹ́ yọ, ayọ̀ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bíbá ẹ̀ la máa dúró sí ní ọjọ́ títí òní. Ẹ̀ kọ́lọ́run má tún kọ àtúnrí wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò mi nìyẹn o, tí mo rìn láńpẹ́ lọ sí Kútọ́nù àti ìlú Nàìjíríà. Ẹ ṣé gan ni. Bye for now, one love. Ó dìgbà.